Ọmọ kékeré ọmọ ọdún 13 kan mà ti kó oríire bá ìyá rẹ̀ àti bàbá rẹ̀ àti gbogbo ìdílé rẹ̀ o, lẹ́yìn ìgbà tó fi nǹkan kan ṣeré. Inú mà jáde sórí ẹ̀rọ ayélujára, inú wa ń gbé ọmọ yìí o. Ẹ wá wo nǹkan tí ọmọ yìí ń dá lára, ẹ wá wo nǹkan tó ṣe. Bó ṣe di wípé wọ́n sì gbé ọmọ yìí jáde sórí ẹ̀rọ ayélujára, ìlórúkọ rẹ̀ àtòkìkí rẹ̀ bá bẹ̀rẹ̀ sí í kàn káàkiri orílẹ̀-èdè àgbáyé. Wọ́n mà ti kọ́lé fún bàbá rẹ̀, kódà gbogbo àwọn ẹ̀gbọ́n rẹ̀ inú wọn ti bẹ̀rẹ̀ sí í sọ wípé wọ́n máa rán wọn lọ sílé ìwé gíga o, àti gbogbo owó tí bàbá rẹ̀ máa fi ṣòwò inú mà ti kọ́ fún un. Ọmọ ọdún 13 yìí mà ti kó oríire ńlá bá bàbá rẹ̀ àti ìyá rẹ̀ o àti gbogbo ìdílé rẹ̀. Ẹ dákun, kí lọmọ yìí ṣe? Nǹkan wo lọmọ yìí ṣe tí wọ́n fi gbé sórí ẹ̀rọ ayélujára? Ẹ mà tètè wá wò ó, bóyá tọmọ yín náà bá ṣe oríire ńlá yìí mà tún lè kan ẹ̀yin náà. Ẹ má mà jẹ́ ń dé ìtàn pẹ́nu, ẹ mà tètè súnmọ́ bí kẹ́ wá wo ọmọ ọdún 13 tó ti kóríire bá ìdílé rẹ̀ o, lẹ́yìn bó ṣe fi nǹkan ṣeré lẹ́gbẹ̀ẹ́ ojú ọ̀nà. Ẹ wo fọ́nrán yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ ńlá mú jáde ńbẹ̀.
Ìyá tó bí Samuel Sàámú oníròyìn, the radio boy, ó ti wà ń bí. Bàbá tó bí Samuel Sàámú oníròyìn, the radio boy, bàbá rẹ̀ ti wà ń bí. Ọmọ tẹ́ bí lè kọ́, ẹ ṣọ́ra fáwọn last born o, ẹ ṣọ́ra fáwọn last born o. Ọ̀nà táwọn last born ń gbà wáyé nìsín ti sú mi o. Wọ́n máa fi àwọn last born, wọ́n máa ń nàka sí ìyá wọn mú bá àti bàbá wọn mú pé Ọlọ́run yọ tó bí mi, tó ọba bí mi tó ọlọ́mọ ti tó ìbá wo ẹni tí ọba kó gbogbo eléyìí wọnú ilé yín. Iṣẹ́ táwọn last born ń ṣe ń sìn. Ẹ ṣọ́ra fún last born o. Wọ́n mọ̀ sọ pé ẹ last born wa ni ìhánú ni ìṣèkínní, àánú yín ṣe mí. Àwọn last born tó jẹ́ pé wọ́n máa dirù náà, wọ́n fi máa pẹ́ ẹrù wọn dì. Ṣé last born ni ọ́ ni? Last born ni ọ́? Tó bá rí bẹ́ẹ̀, mọ́mí Sàámú ti wà pẹ̀lú mi, dádì Sàámú ti wà pẹ̀lú mi, Sàámú wà pẹ̀lú mi, gbogbo àwọn ẹgbẹ́ pátá wọn náà wà ní stúdíò lálẹ́ yìí. Kí ló wá ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà o.
Orúkọ yín sà?
Orúkọ tèmi ni Jẹ̀lílì Ọlájíire Gbọ́lágadé.
Ah, Jẹ̀lílì bò mò ń bọ̀ nbẹ̀. Orúkọ tí yín mà?
Orúkọ tèmi ni Rachel Lọ́lágadé.
Ọlájíire. Ẹ sọ̀rọ̀ sókè.
Ọlájíire.
Ọmọ Nàìjíríà ń gbọ́. Àbí Sàámú ti kó gbogbo voice yín? Gbogbo voice yín ló ń gẹ fúnra rẹ̀ ti kó. Yes, dádì Sàámú, ẹ bá ń sún mic mọ́ wọn lẹ́nu dáadáa. Gbogbo ohun tí wọ́n fi lè pariwo àti dádì àti mọ́mì Sàámú ti kó. Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Yes sà. Níbo lẹ ń gbé ẹ̀yin gangan?
Mo ń gbé ní Olóko Mẹ́ta, Ọlọ́runṣògo, Ìbàdàn. Ibẹ̀ ni mo rent ilé sí. Iṣẹ́ mi wà ní side Ògùnmákin, Olúyọ̀lé Local Government. Torí ńgbà gbogbo nǹkan ti dàrú, iṣẹ́ oko ni mò ń ṣe lábúlé àwọn bàbá tó bí mi.
Ọmọ Ògúnmákin ni yín?
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ Ògùn State ní àbọ̀ ọmọ Ọ̀yọ́ State?
Ọ̀yọ́ State ni.
Bọ̀ ọmọ ẹsẹ̀ àlà ni yín?
No, ojúlówó ọmọ Ògùnmákin ni mí.
Ògúnmákin ẹsẹ̀ àlà ní boundary Ọ̀yọ́ State.
Òkè boundary pẹ̀lú Abẹ́òkúta Ọ̀yọ́.
Àwọn Ògúnmákin olódò nǹkan kan àti lọ Abẹ́òkúta bíi boundary ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ kú iṣẹ́ náà.
Yes sir.
Iṣẹ́ wo lẹ̀ ń ṣe tẹ́lẹ̀ kí iṣẹ́ tó dagun?
Géètì ni mo wà tẹ́lẹ̀. Ṣùgbọ́n gbà gbogbo nǹkan tó fail, torí pé láti kékeré ní daddy mi ti kú. So màmá ló ń take ìwọ̀nba agbára rẹ̀ lórí mi. Pàápàá gbà mo ṣe freedom, ìwọ̀nba lówó tí wọ́n fún mi. Fúngbà gbogbo nǹkan ò lọ títí, a rò ó, kọ̀pẹ́ náà nìyá tó kú. So àwọn èèyàn advice mi pé kí n kúrò ní oko ńgbà tí ò sí ẹnì kankan pẹ̀lú mi mọ́. Mo kúrò, mo wá gun ọ̀kadà ní Ìwó Road ńbí. So mo gba ọ̀kadà yẹn bóyá bí ọdún 6 sí 7, mo ní accident, mo kán lẹ́sẹ̀. So mo lo bóyá bí 2.5 years nílẹ̀ pẹ̀lú mi àti ìyàwó mi. Ọlọ́run ṣá gba gbogbo ògo lórí ìrìn àjò yìí. Gbà tá a padà dé Ìbàdàn, bó la ṣe a fẹ́ máa ṣe báyìí? Kò sí jíjẹ, kò sí mímu, kò sí nǹkan kan. But nígbà mo ní àlàáfíà díẹ̀, mo lọ sí Èkó, mo lọ sí labour bíríkìlà. Torí mo kó àwọn ọmọ ẹ̀ sílẹ̀ pẹ̀lú ọmọ kékeré. Ọlọ́run sì kẹ́ mi tí mò ń rí iṣẹ́ ṣe through ẹnìkan tí ó mú mi lọ.
Èwo lọmọ kékeré yẹn nígbà náà?
So àwọn gbogbo àwọn ọmọ ìkéré wọ́n gbà lọ́mọ kékeré.
Ok, ọmọ kékeré gbogbo wọn gbà yẹn.
Ìyá yìí náà ń pọn mí kiri ni dáadáa fi ń fìdí àwọn ọmọ. But mo ti ríṣẹ́ labour yẹn, mò ń send owó lọ́sọ̀ọ̀sẹ̀, lóṣooṣù, bí má ti rú mo sáà ń send owó sáwọn ọmọ àtìyàwó. Mo máa ń pè wọ́n ní gbogbo ìgbà. Nígbà tó di àwọn time kan, ọ̀nà Èkó yẹn ó block pátápátá. Mo tún padà dé Ìbàdàn tí o kọ̀dọ̀ sí nǹkan kan mọ́. Ó di pé mo ti ń tọrọ fine bara láti fi bọ́ àwọn ọmọ. Àwọn tó ń wálé jọ mú gàrí agolo kan lálẹ́ ńjọ́ mi. But mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, gbogbo ìṣòro yẹn, Ọlọ́run kò káwọn ọmọ ọ̀yá yàkóyà. Nígbà mo wá rò títí tí pé ah, iṣẹ́ kan ní wọ́n fi kọ́ mi, tíwájú ọba ṣe lọ, ẹ̀yìn ó ṣe padà sí. Mo sì pè ìyàwó mi nìyẹn. Ìyàwó ní èmi á máa lọ sí oko. Ah, bó ti kó àwọn ọmọ rẹ̀, bó ti kó wọn jọ nípa ẹ̀gbọ́n tí bàbá yín wí ni, Ọlọ́run má jẹ́ ń padà sábúlé lọ roko. Bó ṣe sọ fún mi ní 2017 nìyẹn. Mo ní kò sí wàhálà, ìwé sáré oko, èmi ní abí lóko, ẹ̀yin ẹ dúró ńlé. Ṣùgbọ́n ó lè ṣeé ṣe o, tí n bá ti kú bẹ́ẹ̀, bàbá mi kọ́lé bẹ́ẹ̀, ẹ bá wulẹ̀ gbé mi wálé, ẹ̀sìn mi síbẹ̀, èmi ń lọ sóko. Sufferness yìí ó ti pọ̀ jù. Àwọn èèyàn ti ń wò mí gẹ́gẹ́ bí alágbe, mo sì ní agbára láti ṣiṣẹ́ torí iṣẹ́ tí wọ́n fi kọ́ mi kí bàbá mi ó tó kú nìyẹn. Gọ́sọ̀gò mo ní ṣùgbọ́n àwọn ọmọ yìí wọn à ní lọ, kí wọ́n mọ̀ bá kọ́pì àwọn ọmọ tó wà lábúlé. Màá gbìyànjú láti máa sapá mi kí sùkúù wọn kó má dúró. So mo lo 2017 yẹn, tó máa ti ń traka mọ̀ ń wálé, tí máa rí lùbọ̀, tí mo rí gbá, tí mo rà o, mo sáà fà wọn mọ́lé, màá sáré gbé wá. Ó lè jẹ́ pé 200 ní ọ̀bà mi wọ inú ilé, màá sá fún wọn. Tó bá dijọ́ kejì, màá tún padà lọ sí ọ̀hún. Bó de di 2018 ni mo bá wálé, ìyá náà ní bàbá lágbájá, mo ní "Ah, òun ọmọ bá yín lóko ibi tó ń ti ṣiṣẹ́ igbá òkò. Ah, ìwé ebó ni ọ́ ò gbọ́dọ̀ lóko, èmi náà bí lóko, jẹ́ kí èmi ọmọ wà ní oko tèmi." Ó ní kí n máa sọ̀rọ̀ àwàdà, òun lo oko sẹ́, ibi tó ń ti ṣiṣẹ́ ní tó fún mi. Ó ní iṣẹ́ yẹn ò wà òkè gan, igbádogójì ọ̀rọ̀ wájà nǹkan kan mi ì tí mà pọ̀ ń sọ̀rọ̀. Tó bá yá ọ, ọ wà bá mi, ó kúkú mọ ibẹ̀. Abájọ sọ̀rọ̀, ọba ní òun máa wá. Mò ń ṣiṣẹ́ lọ́nà, mo rí òun àtọmọ yìí lórí mọ́ṣíìnì, wọ́n bá pè mí.
Wọn àti Sàámú.
Bẹ́ẹ̀ ni, wọ́n bá pè lórí mọ́ṣíìnì, àbá alágbájá kìíní kankan kan.
Bàbá kí wọ́n mọ̀ pé yín.
Bàbá Samuel náà ni wọ́n sì lè pè ní bàbá Jíbọ́lá. So wọ́n bá sì lọ kí wọn, igbádogójì àwọn àjà, àjọ sọ̀rọ̀.
Mélòó làwọn ọmọ yín?
Àwọn márùn-ún ni. Ọ̀tá mẹ́rin lọ́lọ́run yọ̀ǹda fún mi báyìí, ìkan yẹn ti ó ti kú.
Wọ́n padà.
Bẹ́ẹ̀ ni. So bá a ti jọ ń ṣe nu, bóun ìwọ náà fẹ́ ṣe báyìí, ó lóun náà do iṣẹ́ tó máa lè máa wá ṣe, òun ọmọ wá ṣe nǹkan kan. Ọmọ wa nǹkan, ọmọ yẹn padà sílé o, torí pẹ̀lú ẹkún la fi kọ́ àwọn ọmọ ilẹ̀. Ẹ òun tiẹ̀ fẹ́ máa sunkún, fẹ́ máa wẹ̀yìn wo ìwọ tó kọ́ àwọn ọmọ rẹ lẹ̀ tó bó ṣọ́ọ̀gù lọ, à ń padà bọ̀ àlékún náà. Ìyá tèmi tó wá Fèmí lẹ̀ tó kú ńkọ́? So kò dùn mímí náà nù, ṣùgbọ́n àfẹ́ káwọn ọmọ yẹn padà mọ̀, nfẹ́ ká lọ sábúlé.
Ẹ fi gbogbo wọn lẹ̀ sí gbòòrò.
A fi wọ́n lẹ̀ sí gbòòrò. A ní pásítọ̀ ń bẹ pẹ̀lú àwọn ìyá bíi mẹ́rin tó yẹ pé ìbáwí tèmi gan ò lè bá wọn wí.
Wọ́n bá yín monitor wọn.
Monitor wọn. Torí tá a bá kó wọn lọ síbẹ̀, mo mọ̀ pé yóò yí rẹ̀ tẹ̀. A ta fi ìgbàgbọ́ fi àwọn ọmọ yẹn sí inú ilé, responsibility wọn ara ń ṣe díẹ̀ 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 díẹ̀. Lóòótọ́ kọ̀ọ̀ka, ṣùgbọ́n gbogbo bí n bá ṣe mọ àwọn ọmọ mi ń gbà mí títí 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 tí àgbà fi jáde secondary school. Bó lọ ṣe fẹ́ ṣe o, olóhùn ó sì gbà wọ́n ṣàwo ni. Ah, daddy mi, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wà yìí, Ọlọ́run ní máa ṣe nǹkan, Ọlọ́run ó ṣe. Ìdí tí wọ́n fi tí iléèwé fi mú mi kankan kan ni pé wọ́n gbàdúrà lórí level kan, iṣẹ́ ìyanu dẹ̀ ṣẹlẹ̀. Wọ́n bá mi ríṣẹ́ ní MTN office láàrin gbogbo èèyàn ṣọ́ọ̀ṣì ní àti ní bàbá alágbájá. Mo ní kí n lọ mú sàbíkẹ́ẹ̀tì ìwé 10 wá. Mi kàwé torí bàbá mi tètè kú.
Ẹ kàwé 10.
Mi kàwé 10. Ha, èyí ò ní gbogbo ayé fi mi ṣe ẹ̀ pé ah, bójú mi ṣe sáàbù tó ẹ̀ kàwé kankan. So ah, ìrònú yẹn bá mi. Mo wá pe àwọn ọmọ mi pé ilé ìwé ló fẹ́ kàwé náà yín? Wọn láwọn máa kàwé. Mo ní pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run máa ràn yín. Ah, daddy mi kílẹ̀ yàtọ̀, Ọlọ́run ní máa ṣe nǹkan o. Ní tọrọ ẹ̀gbọ́n wọn fi ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ gbìyànjú dé level bíi tí Ọlọ́run ràn mí lọ́wọ́ dé. À ń tó mọ́ra láti pé kọ́ tẹ̀síwájú ní gbogbo ẹ̀ sáwọn ní ń kọlura wọn, ní ń kọlura wọn, ní ń kọlura wọn, ní ń kọlura wọn títí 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 tó fi di àkókò yìí báyìí. Oko ni mọ̀dẹ̀ wà.
Ọdún wo lẹ di Kìrìsìtẹ́nì? Torí Jẹ̀lílì wà ní ọkọ yín.
Jẹ̀lílì ni orúkọ mi. Mùsùlùmí gidi ni mí tí mo lọ lé kí ó, ṣùgbọ́n àwọn ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ tí mo fi kírọ́ọ̀sì, torí ìyàwó tí mo fẹ́, Kírísítẹ́nì látilẹ̀.
Rachel ló kọ wọn.
Ẹ̀hẹ́n, látilẹ̀ ni Aláàjì ló náà, Aláàjì mà bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ká tó bí ní àti sọ pẹ́sìn tó bá fẹ́ sìn Ẹnìkan jẹ́ òun ó sìn.
It's alright, mo kàn fẹ́ béèrè ni. Jẹ̀lílì yẹn ló kàn confuse me. So Sàámú ti jẹ́ mọ̀ pé Kìrìsìtẹ́nì ni.
Bẹ́ẹ̀ni.
So yes, báwo ló ṣe rí lára yín gbà tẹ́ gbọ́ bẹ̀bẹ̀ tí Sàámú ṣe ń gbòòrò?
Inú mi dùn, inú mi dùn gan, ayọ̀ mi dẹ̀ kún. Kódà ọgbọ́n tó súnmọ́ mi ní bá mi ju ayọ̀.
Orí fóònù tẹ́ ti máa ń wò dà?
Ẹ̀mí ní fóònù tí mo ní, mo ti gbé fún ìtọ́jẹ́ gbọ̀ngbọ̀n wà l'Abẹ́òkúta ló ní fóònù.
So ẹ̀ ní fóònù kẹ́kẹ́?
Mi ní fóònù kékeré tó wà lọ́wọ́ mi, mi àti ìyàwó mi lájọ́ mọ́lẹ́jì báyìí.
Ok, ẹ ní ẹ méjèèjì lẹ́jọ́ ń lò kan. Ẹ wo lórí bẹ́ẹ̀dì kan náà lẹ́sùn.
Lájọ́ mọ́lẹ́jì eléyìí lọ́wọ́ ọmọ rẹ̀ ni mo fún ní ńlá tọwọ́ mi.
Tìyàwó yín lẹ́jọ́ ń lò.
Lájọ́ ń lò báyìí.
Tìyàwó yín lẹ́jọ́ ń lò, that's fine. Ẹ kú oríire, ẹ kú oríire. Gbà tẹ báwo lẹ ṣe wá gbọ́ pé Sàámú ti dá Àgídìgbò?
Ẹ bá ti pé ẹ̀gbọ́n rẹ̀ ó pè mí, "Ah, dádì mi, ẹ máa gbàdúrà." Mo ní àdúrà àdàkẹ́tẹ́ tẹ́lẹ̀. Ẹ Sàámú ó ṣe kinní kan, àwọn apost ẹ̀ ó ti ní tú kinní kan mẹ́ga. Mo ní kí n mọ mọ̀tẹ́ jẹ́ Mẹ́ka. Mo sì máa sọ fún yín pé mi ò kàwé lẹ́yìn kí n fi fóònù ìpìlẹ̀ rédíò, kò sí kankan tó yé mi torí rọ̀ láǹfààní. Ah, ọlẹ́yin ò lè mọ nǹkan tí ń lọ gbádùn kó jẹun ajá torí ìlé bá pè wọ́n. Bó ṣe tún jọ́ kejì mi, dádì mi, àmọ́ ní Samuel kọ́ wá ní Àgídìgbò. Àgídìgbò bò kí ló dé? Àwọn ẹni kọ́ wá lágídìgbò gbádùn kó jẹun ajá.
Kí lẹ́mí ìtẹ́bí sọ pé kí ló dé?
Kí ni wọ́n fẹ́ lọ ṣe ní Àgídìgbò? Ah, ẹ̀yin ọmọ nǹkan kan ni àní kinní tá a ṣe.
Ṣé ẹrù pọ̀ fẹ́ gbẹrù sí máàkì ni?
Ó ti fẹ́ já sí kinní o, nǹkan kan. Ọ̀dà Ọlọ́run ó jẹ́ kí ẹ̀rí àánú gbà ń bẹ̀, orí yín náà yóò tì yín lọ nǹkan kan àbábọ́lẹ̀ ń bẹ̀ èèyàn. Bí a ṣe ń lọ, mò ń fi fóònù mọ́nítọ̀ wọn. Àwọn ti dé Àgídìgbò gbàdúgbò jàwájà nǹkan kan. Kí n sá má fa ọ̀rọ̀ gùn, àwa náà jókòó sí di rédíò lálẹ́ ni. Ní rédíò ni mo lọ gba rédíò lọ́rọ̀ ẹ̀gbọ́n mi kan pé.
Ẹ tún tọrọ rédíò gbọ́ wa ní.
Tọrọ rédíò ní rọ̀ láǹfààní aláàjì.
Irọ́ láǹfààní.
Ẹ̀yin kí wọ́n á máa gbé àmì Gambi nísìnyí. Ọlọ́run ṣeun o. Ọlọ́run pèsè jíjẹ bí ò tiẹ̀ tó, mo ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n tí ọ̀pọ̀ tí ń bá ní yín sọ pé mi ní sọ pé mo ní. Gbogbo abáta jókòó di rédíò, aago 11, aago 12, kíní kankan kan gbàdúgbò jẹ. Nígbà mo gbọ́ tí ẹ sọ̀rọ̀ pọ̀ pé mo lálejò, mo lálejò tí wọ́n ní ní wọ́n fẹ́ sọ, ẹ̀yìn yẹn máa bọ̀ kíní kankan Sàámú mọ́lá ọmọ ẹ̀ ní wọ́n fẹ́ sọ̀rọ̀ rẹ̀ látàgbọ́ gbogbo fúdì tẹ̀yẹ báyìí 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 báyìí. Mo ní ẹ̀ ọmọ kóńkó yìí, ọmọ yìí, mo dúpẹ́ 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 gan. Mo yin Ọlọ́run lọ́ba, mo sì mọ̀ pé Ọlọ́run ọba lọ́ba tí ń gbàdúrà. Mo mọ̀ pé Ọlọ́run ọba lọ́ba tí máa tún ayé èèyàn ṣe.
Ìgbà tí ẹ rí mi ń lé yín láàárọ̀ yìí, mọ́mí Sàámú, ẹ̀yin ni ẹ dáhùn yẹn, bó ló ṣe rí lára yín nígbà àwọn wá bá yín nulẹ̀ pé ẹ lálejò tẹ́ ẹ rí pórí yọmí ni?
Mò ń sáré bọ̀ láti ibi ṣọ́ọ̀ṣì mo wà tí mo ti ẹ̀gbọ́n rẹ̀ ló wá pè mí pé mo ní wo lè mọ̀ mú yàn ṣeré ń tiẹ̀. Ṣé ẹ rí bí mo ṣe ń sáré bọ̀ nù, inú mi ń dùn. Mo ní ah, bí mírèkù ni ọ̀rọ̀ yìí máa jẹ. Bí mo ṣe dé ibi.
Ní pé àwọn ẹ̀gbọ́n ẹ̀ tẹ́lẹ̀ pé mò ń bọ̀, àbí?
Ẹ pẹ́ nìkan kan.
Ní ìpẹ́ nìkankan.
Ẹ pẹ́ nìkan.
Ní ìpẹ́ nìkankan. Yes, gbogbo tí a ṣe tá a fẹ́ ṣe pẹ̀lú Sàámú, ṣe é faramọ́?
Mo faramọ́ dáadáa.
Sàámú minor ni, ó kéré lọ́jọ́ orí. Gbogbo agreement téèyàn bá bá Sàámú ṣe at this age kò wọ, kò tí ì dòfin, nítorí pé minor sì ni, bí ìgbà téèyàn mú un sí ni. Yes, ẹ wá jẹ́ n ṣàlàyé tá a ní fún Sàámú. Ẹ sà, ẹsìmà àti àwọn ẹ̀gbọ́n ẹ̀ náà, bẹ́ẹ̀ ṣe wà lọ́dọ̀ wa, wà lọ́dọ̀ yín náà bẹ́ẹ̀. Mo like ẹ bẹ́ẹ̀, ẹ mọ́ gbé wálẹ̀. I love that. Ẹ mà sà, Sàámú ó lóun fẹ́ ṣe doctor. A advice ẹ̀ pé ẹ̀bùn tí ó lò, Ọlọ́run ti fún wa látọ̀run, torí Bíbélì sọ pé ẹ̀bùn rẹ yóò lànà fún ọ. Ó sì faramọ́, bóyá torí pọ́jọ́ ọmọ kékeré àbọ̀wọ́ àwájú mi, ìyẹn ẹ lọ ṣiṣẹ́ lórí ẹ̀. Ṣùgbọ́n táwa fún ni, a fún ní iṣẹ́ gẹ́gẹ́ bí òṣìṣẹ́ iléeṣẹ́ rédíò Àgídìgbò tí ó sì máa gba salary lóṣooṣù. Kódà salary òpin oṣù táwa yìí, ending of this month, yóò gba salary. Number one, a tún wá sọ pé gbogbo ibi tó bá fẹ́ kàwé dé, láṣẹ Ọlọ́run, agbára Ọlọ́run yóò gbé á sponsor ẹ̀. Tá a bá wá sponsor ẹ̀ tán, tó bá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìròyìn rẹ̀, nígbà tá a ti gbà á sí ọ̀rẹ́ kó tiẹ̀ tó parí ní láti máa train ẹ̀ tí ó mọ̀ bọ́n ṣe ń kàròyìn, mọ́ ṣe ń ṣe gbogbo ẹ̀. Now, ẹ wá jẹ́ ń dé ládé lónìí.
Kò pọn dandan kó ṣiṣẹ́ lágídígbò. Mm-mm. Kò pọn dandan. Àwa kàn fẹ́ ní part nínú life ẹ̀, a fẹ́ kí ẹ̀bùn yẹn sọnù. Kódà ó lè jẹ́ pé iṣẹ́ rédíò gan kọ́ ni ó fi iṣẹ́ òun ṣe. Ọ̀nà tí èèyàn fi lè ṣiṣẹ́ mass communication ó ti pọ̀. Orí TikTok kún, orí YouTube kún, orí Instagram kún, orí Facebook kún. Ó lè make owó ń bẹ̀. Ṣùgbọ́n tó bá wù ú, tó bá wù ú, tó bá parí tán pátápátá, tó dàgbà, broadcasting tá à ń sọ lónìí, àmọ́ kò tí ó wà lọ́la. Ṣùgbọ́n opportunity tá a fún un ni pé bá a ṣe gbà yẹn, bí mọ́gàjí tó jọ̀gá wọn ti ń wọlé iṣẹ́ gẹ́gẹ́ bí staff, ìlú náà wọlé iṣẹ́. Bí wọ́n ṣe ń wọ studio, ìlú náà wọ studio. Tó bá ronú nǹkan kan tó fẹ́ ṣe, ó lè bọ́ sí studio kó ṣe, so that á rí bí tó bá wà ní break, holiday, yóò wá bí a máa train ẹ̀. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ, gbogbo ìròyìn tó ń kà yẹn kò lè làyàn. Ẹ̀bùn ó dàbí góòlù. Góòlù lásán, tẹ́ ẹ bá rí góòlù ńlẹ̀ ní ìta, ẹ fẹsẹ̀ gbàdànù, kò wà attractive, kò wúyàn. Ṣùgbọ́n gbà tí góòlù ṣẹ̀ṣẹ̀ máa ń wúlò nígbà tí góòlù bá la inú iná kọjá. That is tó bá ní training. Gbogbo ohun tó ní tí àwọn èèyàn ń pè ní ẹ̀bùn yẹn, àwọn tó ní jù bẹ́ẹ̀ lọ́pọ̀ ní ẹnu ọ̀nà mọ́tò tí wọ́n ṣe conductor. Lọ́jọ́ kan, mo wọ mọ́tò láti bẹ̀rẹ̀, mò ń lọ sí Ìwó Road. Mo ti fẹ́ sọ̀njọ́ yẹn, Ìwó Road mo ń lọ bọ̀, géètì ni ó ti sọ mí kí n tó wọ̀ mí. Mọ́tò kan wá wà wàkuwà ẹ pé kí ni conductor wí? Ó ní, "Ẹ pẹ̀lẹ́ o, ṣe é sáàmù káàdì kékeré lọ?"
Káàdì kan.
Kò yé mi. Wọ́n á ní kí ló mì? Ó ní, "Ah, káàdì kékeré wọ́n fi bá wa ní ńlá lọ hospital." Sẹ́mi ò rí pé lẹ́yìn òun ti sick ni. Ẹnu ẹ rí pé gbogbo wa la rẹ́rìn. Conductor ló ń ṣe. That means pé ó ní ẹ̀bùn. Bọ̀dá kan bẹ́ẹ̀ mọ́ níyà níbi wọn ti ń bí ọ̀nà àpàpà òun ní ṣọ́ọ̀bù wọn. Wọn níbi tí wọ́n máa pe orúkọ tí wọ́n máa pe bẹ̀ kán má bàa mọ̀ pé àwọn ni ẹ má jẹ́ ń dákọ̀ wọn. Láàrin ìṣẹ́jú 2 tí wọ́n bá dọ́dọ̀ yín, tí wọ́n bá bá yín sọ̀rọ̀, ẹ mọ̀ yín lẹ̀ ni. Níjọ́ tí mo gbọ́ pé kéèyàn ó kú lẹ́nu, kéèyàn ó kú lábẹ́ ó yá ju kó kú lẹ́nu lọ, ẹnu wọn mo ti kọ́kọ́ gbọ́ àwọn ọ̀rọ̀ ńláńláńlá. Ṣùgbọ́n bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ wọlé lókù, wọ́n máa rìn kiri. Ẹ̀bùn pọ̀ nínú ayé, ṣùgbọ́n tí ò wúlò. Nǹkan ẹyọ kan tí kọ́kọ́ máa gbọn ẹ̀bùn nù tẹ́bùn fi máa wúlò, ó ní ẹ̀kọ́. Téèyàn bá ní ẹ̀kọ́ kún ẹ̀bùn tó ní, ìgbà yẹn ni ó jẹun pẹ̀lú àwọn ọba aládé. Ìní ó mú ìyàtọ̀ wá láàrin òun àti àwọn tí ẹ̀bùn tọkàn já lára wọn dànù. In tó lè mú yàn gbé ayé tí ò nítumọ̀ jù láyé, tí ò ní wà fulfilled, tínú rẹ̀ ọmọ bàjẹ́ jù nínú ayé ni pé kó ní ẹ̀bùn, kó má rí ẹ̀bùn lò. Gbogbo ẹni tó bá ní ẹ̀bùn tí ò rí ẹ̀bùn lò, ọjọ́ tó bá ń gbọ́ àbò ń rí ẹni tí ò ní ẹ̀bùn tó òun ṣùgbọ́n tó wá rí tiẹ̀ lò, inú rẹ̀ ọmọ bàjẹ́ ni. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, kárí ẹnìkan tó mọ̀rọ̀ sọ gan, tó tẹ́ pé orí ẹ̀ pé táwa gan mọ̀ pọ́ lọ́n fún lẹ́bùn, káwa wá lọ pa kó wá máa gbọ́ wa lórí rédíò báyìí. Àwa táwọ̀ ò lẹ́bùn tó, àwa tá mọ̀rọ̀ sọ tó, tẹ́ pé bàbá ti sọ ẹyọ kan, ó ti mọ 10 tó tẹ̀lé tó yẹ ká sọ, táwa ò tún wá gbọ́n àmọ́ sọ débẹ̀, tó ń sì wá ń kakuléètì ẹnu ilé, tó wá ń sọ lọ, tó ń sọ lọ, ńgbọ̀ bá gbójú òkè tó rí i pé àjà yàrá àwọn lòún wò, òun nìkan ló ń sọ fúnra rẹ̀, inú ìbànújẹ́ ni ó wà. Ó dìgbà tó bá rẹ́bùn yẹn lò kó tó ráyé gbé. A ṣe doctor, a ṣe lọ́yà, a ṣe medicine kankan, ilé ayé la ti bá. Ẹni tọ́lọ̀ ń pè ní lọ́yà, àríwé òun wọn fún wa. Èyí tó pè ní doctor, àríwé yẹn wọn fún wa. So career development àwa mọ̀ ni pé ọ̀nà téèyàn fi lè tọ́ ọmọ sọ́nà ni pé kọ́ máa sọ ọmọ bí bá ṣe ń ṣe láti kékeré, ilé yóò fi wá tẹ̀ sí ojú ọ̀nà tí ó gbà rí ẹ̀bùn tó níyẹn, tí ó gbà rí lò. Torí ibi táyé dé dúró lónìí, sàtífíkẹ́ẹ̀tì ò nítumọ̀, ẹ̀bùn lókù tó ń lànà fún wa. Samuel, a fẹ́ kó kàwé, a fẹ́ kó ní ìdádúró pé torí owó ń lòun ò fi ríwèé kà, la fi kọ́kọ́ fún un ní àǹfààní. Àwa la máa sanwó iléèwé rẹ̀ àti ìwé tó nídìí gbogbo nǹkan tí ó fi parí. Àwa fẹ́ ẹ̀bùn tó níyẹn, a fẹ́ jẹ́ kó mọ̀ pé gbogbo ìròyìn tó ń kà yẹn, eré pa lásán ló ń ṣe. Àwa fẹ́ mú wọnú iṣẹ́ gangan.
Kó wá mọ̀ ìyàtọ̀ láàrin ìtọ́ yọ kà àti tí ọ̀yọ́ kà. Ìgbà tó bá máa dàgbà, àwọn ẹgbẹ́ rẹ̀ tí wọ́n bá fẹ́ jọ ṣiṣẹ́ yẹn, ọ̀gá ni ó jẹ́ fún wọn, nítorí pé kò sí tí ń forí rò ní ìsìn. Gbogbo tá a bá ń kọ yóò máa wọlé sí ọpọlọ ẹni. Irú wọn ni ó di àjẹ́ iṣẹ́ tó fẹ́ kọ́ yìí tó bá tó àkókò. Ìdínú táwa fi mú Samuel, tá a fi mú mọ́ra, àwa gbogbo táwa láṣẹ kò sí kankan tá a lè ṣe láìsí ìfọwọ́sí ẹ̀yin òbí rẹ̀ wípé àfaramọ́ àfinúmọ́, tó jẹ́ pé tó bá jáde gan, tó bá kú òun school, tó gba bí one Friday, tí ò lọ lé Saturday, tó kàn dé Sunday, tàbí tó gba bí dé school, tó tún wá wálé padà Monday, ẹ ti mọ̀ pé ọ̀dọ̀ wa ló wà. Tẹ́ bá ti pàrọ̀ Samuel is here, ọkàn yóò balẹ̀. Táwa náà bá rí tẹ́ Samuel wà nílé, ọkàn wa balẹ̀. So iṣẹ́ táwa wá ṣe nínú ayé ni, kò sí dandan ká mọ ẹ̀sìn tẹ́ ń sìn, kọ̀ọ̀kan wá. Kò sí dandan ká mọ ìlú tẹ́ ẹ ti wá, kọ̀ọ̀kan wá. Kódà bí ẹbí yín bá ti ṣe ẹbí tiwa rí, Ọlọ́run ò rán wa ká wá ránró láyé. Tó bá jẹ́pọ̀ fẹ́rẹ́ nìkan tí wọ́n gbẹ̀san pé wọ́n fìyà jẹra wọn rí, kì í sà wá, kò rán wa nìyẹn. Ètò ọ̀nà wà lílé. So àwa nílò ìfọwọ́sowọ́pọ̀ yín. Ṣé ibi tẹ́ ìwà yẹn ti wá wà òkè bá àbẹ fẹ́ wà gbòòrò, ẹ fẹ́ wà, ẹ ń tẹ́ ẹ nílò níbí àwọn ọmọ yín mẹ́rẹ̀ẹ̀rin bí wọ́n ó ṣe kàwé, ń tẹ́ ẹ nílò nù. Torí mo sọ lọ́jọ́ yẹn pé ẹbí Samuel, ẹ jẹ́ àrípọ́ Ọlọ́run ti Samuel jáde láti pè fún àwọn èèyàn láti ríran rí ẹbí wọn pé ẹbí wọn nílò ìrànlọ́wọ́. Ètò tá a dẹ̀ ń ṣe yìí, ètò ẹbí ni, Kọ́kọ́rọ́ Alátẹ. Ìdí nìyẹn tí mo fi ní tẹ́ ẹ bá wá, inú mi ó dùn. Kì í ṣètorí tèmi, torí gbogbo ọmọ Nàìjíríà ni. Ẹ̀gbọ́n Samuel tó jẹ́ bí àkọ́bí, àbí ṣé wọ́n lájọ sọ̀rọ̀ lọ́jọ́ yẹn? Ó ti ní OND, ó fẹ́ tẹ̀síwájú ní Òjèrè láti ṣe HND ẹ̀. Òun gan wá ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́ bí àgbàlagbà ni. Ó ti rí i pé àkọ́bí lòun, kò sì fẹ́ play, ó fẹ́ rí ipò àkọ́bí yẹn lò, wàá dẹ̀ rí lò lágbára Ọlọ́run. Àánú ó dìde, àánú ó dìde. Kí ni orúkọ rẹ? Jíbọ́lá. Àánú ó dìde, wàá tó àgbà ṣe. Àánú ó dìde. Mo ní àwọn nǹkan kan tí mo nílẹ̀ mí fún wọ̀, ṣùgbọ́n tí èsì ọ̀rọ̀ afẹ́fẹ́ tó yẹ pọ̀rọ̀ àárín mi àti ẹni tó ti yé, ọ̀rọ̀ àárín mi àti ẹni. Kí ló dẹ́ dúró tó fi tí ìwọ skul padà báyìí láti ṣe HND ẹ̀? Owó ni. Ṣé ẹ ti gbọ́, ọmọ Nàìjíríà o, ó yẹ kó ti bẹ̀rẹ̀ HND ẹ̀ báyìí. Owó ni. Kì í ṣe pé torí Samuel ni Samuel fi kàròyìn yẹn, kì í ṣe pé torí Samuel nìkan ni wọ́n fi rìkọ́ọ̀dù ẹ̀. Arán Samuel sí gbogbo ẹbí ẹ̀ ni o. Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun lẹ́nìkejì rẹ, tọ́jú rẹ̀. Ta ló kù tọ́tẹ̀? Ta ló tẹ̀lé wọ̀?
Sunday.
Sunday ló kọ́ṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ kí ló kọ́?
Tailor ni.
Iṣẹ́ fashion designer. So ṣe freedom báyìí?
Kò tí ì ṣe.
Kí ló tí ò ṣe freedom?
Ohun tó dá dúró ni pé èmi náà mo dá dúró. Torí inú ilé tí ẹ ti wá bá wa, mo ní ìṣòro ń bẹ, ṣùgbọ́n mo jẹ́ nìkan tó ní àgbàmọ́ra.
Ṣé lè bàbá yín ni?
Mo rẹ́ǹtì ẹ̀ ni o, ṣùgbọ́n láńlọ́ọ̀dù gbogbo gbà ìjà ni. Kí díẹ̀ ni máa fàjà, owó ni.
Ẹ̀yàn bá ti rówó fún láńlọ́ọ̀dù, mọ náìsì sí láńlọ́ọ̀dù ò sí bẹ́ẹ̀.
So mo ní plot níbẹ̀ yẹn, owó tó yẹ ká fi ṣe bí ọ̀gbọ́n la ní ká sáré fi develop nǹkan yẹn, develop kó tiẹ̀ tó ojúlé kan àbójúlé méjì. Kí mi àtàwọn yàrá kan náà ni gbogbo akójọ ń sùn wípé ká lọ ká kàn ká Yàrá kan náà lágbàá bí tẹ́wà yẹn la mọ́lẹ̀ jẹ.
Yàrá kan náà gbogbo yín jọ sùn. Allahu Akbar.
Yàrá kan la mọ́lẹ̀ jẹ torí pé Ọlọ́run ló fún mi láwọn ọmọ yìí. Ọlọ́run ló Ọlọ́run ló rán wọn.
ọ̀rọ̀ wọn fún yín. Ẹ má wọrí, ẹ má wọrí. So owó ni o tí jẹ́ kẹ́ ẹ ṣe freedom.
Bẹ́ẹ̀ni.
Ok, o sì ti máa sọ̀rọ̀ dáadáa. Kí ló sọ? O fẹ́ o náà fẹ́ gbúgbà ẹ́?
Mo ní very good.
Ó máa sọ̀rọ̀ dáadáa, very good. Ok, ó yá, ta ló tẹ̀lé? Kọ́símù. Kí lórúkọ rẹ̀?
Michael.
Ó mọ̀ ti di Kọ́símù. Ọ̀gbẹ́ni Kọ́símù, kí ló bóòlù ṣe pè náà?
Kọ́símù.
Rọ Kọ́símù kó ló pé bó ṣe pé.
Ọ̀gbẹ́ni Kọ́símù.
Ọ̀gbẹ́ni Kọ́símù. Bóòlù ṣe pé kí n gbọ́.
Ọ̀gbẹ́ni Kọ́símù.
Ọ̀gbẹ́ni Kọ́símù. Ọ̀gbẹ́ni Kọ́símù, kí ni wọ́n ṣe?
School mo wà ní government.
Government àbí SS?
SS3, mo fẹ́ sọ WAEC.
SS tó sọ WAEC?
Mo ti san WAEC.
Tó múra sí, lọ kàwé gan, like bí ìgbà tó kàwé rí, kó wá ní result gidi. Tó bá ti ní result gidi, èmi ni wọ́n máa gbé bọ̀ wá báwo kódà kó tó fi hàn daddy rẹ̀, kó lè fún wọn ní double double success story. Ó ti gbọ́, ó ti bá a nù. Yes. Ṣé ẹ fara mọ́ gbogbo ohun tá a sọ?
Ẹ pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, mo ti fi ara mọ́.
Ó yá, ẹ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà. Ẹ lè fẹ́ wá dúpẹ́, kì í ṣèmi nìkan o. Ẹ má gbọ́ o, èmi kí wọ́n ni mo ṣe àwárí Samuel o, mo rí i ní o.
Mọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà dẹ̀ ti ń wá dọ̀rẹ́ tẹ́yìn náà ti ń gbọ́. Ìkànnù wọn ni mí o, èmi ṣe tèmi ni o. Ọ̀pọ̀lọpọ̀ náà wọ́n bá ti rí ètè mi ṣe, káwọn náà pick up another one láti ṣe míì pé ẹja ràn wọ́n lọ́wọ́, ẹ jẹ́ kẹ́bí ó tiẹ̀ celebrate ọmọ táwọn bí.
Mo ṣe mẹ́.
Ìdí nìyẹn. Ó yá, ẹ mọ̀ dúpẹ́ lọ́wọ́ èmi nìkan o.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà pátápátá, àwọn olólùfẹ́ Afẹ́nifẹ́re.
Kékeré tèmi o, gbogbo àwọn èèyàn.
Mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi fún orí ọ̀fẹ́ àti àǹfààní èyí tí mo rí gbà lọ́dọ̀ gbogbo ọmọ Nàìjíríà, pàápàá jùlọ alátọ̀dọ̀ Alhaji Oríyọmí Hamzat. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi o, mo dúpẹ́ gidigidi. Ọlọ́run ní gbogbo ọpẹ́ wà lọ́dọ̀ rẹ̀. Ẹ̀san ní rere lọ́lọ́run ó san yín lágbára ọwọ́ Ọlọ́run. Gbogbo ohun tí ń dá nínú ọ̀rọ̀ yín, Ọlọ́run nínú kan bàjẹ́ sí i. Bẹ́ẹ̀ ṣe ń gòkè lọ, ẹ̀ ní jábọ́ láéláé. Ẹ dùn mí nínú lónìí, ní gbogbo ọjọ́ ayé yín, Ọlọ́run ní pa yín lẹ́kún. Ẹ pa mí lẹ́rìn tẹ́ ẹ fi sílẹ̀ bora, ẹ ní sunkún láéláé. Gbogbo bí kí táwọn ọmọ yín bá wá wà, olóore àti aláàánú kò ní wọ́ wọn o. Iléeṣẹ́ yìí ò ní bàjẹ́ o, iléeṣẹ́ yìí ò ní bàjẹ́. Gbogbo àwọn tẹ́ ẹ kórora tọ́lá àwa náà ti wà nínú àwọn tẹ́ ẹ kórora, àní bọ́ sọ̀nù lọ́wọ́ yín, àwa níjọ yín lójú. Ọmọ náà tó fẹ́ wá sọ́dọ̀ yín àti tó ti wà sọ́dọ̀ yín, ìkan kò ní bọ́ sọnù o. Mo ò ní fi dáràn sí yín lọ́rùn. Ẹ ní dáràn láìláì, ẹ ní pàdé abínú ẹni. Gbogbo òṣèdéyàn tó lóun ó bínú sí yín, ogun ọ̀run yóò bínú sí i. Gbogbo ẹni tó lóun ó mì yín wò fún ibi, ogun ọ̀run yóò bì dànù. Ọlọ́run tó ti ṣàánú yín kò ní kó àánú kò lórí ayín. Àbámọ̀ ọ̀rú kínlẹ̀ lẹ́yìn kò ní jẹ́ ìpín yín, kò ní jẹ́ ìpín àwọn ọmọ yín. Ó gbàdúrà fún yín lónìí, Ọlọ́run àwọn ọmọ ogun yóò gbàdúrà fún yín. Mo súre yìí fún yín lónìí, Ọlọ́run àwọn ogun yóò súre fún yín. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ilé ìlérí ńlá tí Ọlọ́run mú yín lọ, Ọlọ́run yóò mú yín débẹ̀. Mo yín lórúkọ Jésù, Ọlọ́run yóò mú yín bẹ́ẹ̀. Àwa náà ò ní jọra wa lójú o, a ò ní jọra lójú tó. Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà pátápátá láparapọ̀.
Ẹ ṣeun.
Ẹ ní ṣubú ara, ẹ ní ṣubú ẹ̀mí o.
Gbogbo wọn. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ àwọn bloggers káàkiri àgbáyé, àwọn newspapers,
Gbogbo ẹ̀yin bloggers, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin newspaper, mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi gidigidi.
àwọn radios, àwọn television.
Wọ́n orí ńlá ńlá èyí tẹ́ ẹ ṣe pẹ̀lú ìdílé Gbọ́lágadé pẹ̀lú Success FM, gbogbo yín pátápátá ni mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Mo rí Success FM náà gbé ọlọ́ọ̀bẹ ọlọ́ọ̀bẹ
Iléeṣẹ́ tí yín ò ní bàjẹ́, yóò mọ gòkè o.
Àmín. Àmín.
Lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ̀ délẹ̀ lè rí o. Ẹ ṣé púpọ̀.
Àmín, àmín. Yes sir. Ọwọ́ akùnkùn nìkan ní ẹ dákun, John Kasali ń kọ́. Ah, YouTube tí mo sọ ń kọ́sẹ̀ tí open ẹ̀. John Kasali náà tí àwa náà ti bá a sí kan bí ni mo ṣe ń béèrè John Kasali. Ẹ já wò ó, èyí tí ẹ bá lóònù méjèèjì, ká tètè bá sọ àdírẹ́sì ẹ̀. Tó bá ti log ẹ̀ tán, ká padà sọ àdírẹ́sì ẹ̀ fáwọn èèyàn láti darapọ̀ mọ́. Content creation rẹ̀, ẹ jẹ́ ó máa ṣe content lọ, kó máa ṣe oríṣiríṣi ohun àti scalable náà fẹ́ ṣe kan lọ́la. Ẹ jẹ́ ó máa ṣe. Tán bá ti wá báyìí ṣe content, tán bá ti ń fi kinní wọn yà, ẹ máa fi tiyín náà yá ni o. Ẹ má jẹ́ kí n tí mo sọ yé yín báwọn. Ntọ́kàn dáa jù ní kí YouTube yín ó tètè jáde, ńlọ dáa jù, torí ẹ mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ roko mọ́ ní time yìí, torí àlòpatì alálòpatì làwọn èèyàn. Tí wọ́n bá ti tap tí wọ́n tap tí wọ́n tap tí wọ́n ń bẹ̀, wọ́n tún máa wá mi kì ni wọ́n pọ̀ ọmọ ọlọ́mọ tì ní òun ní dàlòpatì o. Ẹ dákun torí Ọlọ́run, ẹ sì máa mọ̀ pé anybody tó bá gbé kámẹ́rà déwájú yín, ẹ jẹ́ kán mọ̀ pé ẹ mọ bó ṣe ń lọ. Ìní ẹ lé wọn o, ṣùgbọ́n ó dáa kí wọ́n máa tọ́jú rẹ̀, kó má jẹ́ wípé wọ́n kàn máa lò ó. Ọlọ́run ní ṣe ní use and dump o. Máa ṣe content oríṣiríṣi oríṣiríṣi, sáà máa ṣe lọ bẹ́ẹ̀. Ó ti jáde, ò ní padà wọlé mọ́ ní agbára Ọlọ́run. Wàá tún máa ga ni, wàá tún máa ga ni. Tó wáyé pé bí ó ṣe rí nínú mi ni mo sọ, Àwọn ọmọ tèmi náà ò ní wọn à ní wálẹ̀.
Àmín.
Àwọn náà ò jẹ́ èèyàn.
Àmín.
Ní agbára Ọlọ́run, màá fi ẹ́ proud lọ́jọ́ iwájú.
Àmín o Jésù.
Gbogbo bá a ṣe jókòó yìí sórí Facebook yìí, gbàgbé nǹkan yóò gbé wá ńjọ́ kan, ìwọ náà wàá máa wúra rẹ. Wọ́n ń pín àwọn fọ́tò mi kan kì í lẹ́nu ọjọ́ mẹ́ta ìsàámú. Tó o bá rí fọ́tò òun, ọmọ pé sórí yọmí nì fọ́tò tiẹ̀ náà ò rí bẹ́ẹ̀.
Àmín.
Wọ́n padà pé séwọ náà ní agbára Ọlọ́run yóò ṣe rí nu. Tó bá dé, owó pupa sí o láì lọ́sẹ̀ o, Ọlọ́run, ó pupa sí láì lọ́sẹ̀ o. So ẹ jẹ́ kí n máa yọ̀ǹda yín, ẹ jẹ́ kí n máa yọ̀ǹda
So Alhaji, wọn á fẹ́ béèrè ìtọ́ni kan torí mi ń padà sẹ́nu iṣẹ́ lọ́la.
Bẹ́ẹ̀ ni, ó dà bẹ́ẹ̀.
Gbogbo movement rẹ̀ ni mo wá fẹ́ béèrè, bí ó ṣe máa lọ, bí ó ṣe máa bọ̀.
Kò yé mi. Mo wá fẹ́ kéèyàn ò béèrè dáhùn.
Pé Pé àwọn àsìkò wo ni, torí yóò bẹ̀rẹ̀ school láti Monday tí ó máa lọ school báyìí sìn, so àwọn àsìkò wo ni ó máa wá bíi tí ó máa padà?
Rárá, kò sí kankan pé ń wá bí yìí. Ẹ gbọ́ ni mo ní tó bá gbọ́lidé. Èyí tó jẹ́ priority wá sí ní school. Mo dẹ̀ ti bá yín sọ̀rọ̀ nígbà tí mo wálé. Ìgbà tí n bá ń school, àjọsọ àwọn nǹkan kan àtàwọn àbúrò ẹ̀ náà àtàwọn ẹ̀gbọ́n ẹ̀. Èmi ò gbọ́dọ̀ wá dé school kí n má bà ọ̀tàn, kó sì mọ̀ pé òun fẹ́ wá bí lójoojúmọ́ náà, kó ìwé yẹn òun ló ṣe kókó. Ó ní tí n bá ti rí result gidi, ẹ fi yòókù lẹ̀. Gbogbo yòókù yẹn kékeré ni ibi ọ̀gbọ̀lìdé. Ẹ gbọ́ bá gbọ́lidé ni ó mọ̀ wá bí kò di salary ẹ̀ lọ́wọ́. Àwa tá à ń sọ salary fún mọ́pọ̀ wá sùkúù, kò ṣiṣẹ́ tí ó ṣe báyìí, ó wà ní training ni. So kẹ́ ẹ fọkàn balẹ̀, kò sí wàhálà kankan. Ṣé ẹ ti gbọ́?
Ó ti yé.
Tábà ní nǹkan míì tẹ́ fẹ́ béèrè o, ìyá Sàámú, ṣé ẹni tẹ́ béèrè?
Ní nǹkan kan, àdúrà náà máa gbà.
Ẹ wọ́n kàn fẹ́ béèrè gan. Anyway, ẹ máa lọ, kò sí wàhálà. Ntí mo fẹ́ Ṣé ń béèrè ni?
Béèrè, daddy. Ẹ béèrè, kò sí.
Ṣé mọ̀ pé gbà mí tí ẹ bá fẹ́ àwọn kan lábìkan yìí ni àbíkan yìí kí ni ìròpọ̀ ọmọ wágọ̀n tí ń bẹ lẹ́yìn mi ètò sàbíkan yìí. Mo kàn fẹ́ bí léèrè ni pé àbíbò láti wá sọ báyìí pé ẹ má wọlé, ẹja máa lọ.
Ẹ ṣọ́, daddy ẹ.
Torí àwọn ọmọ tó bá yà báyìí, bíi kí bàbá olóhùn bímọ mọ́, kí ìyàwó pé òun wọ́n sábì kan sí nǹkan kan.
Mo bímọ lé tẹ́lẹ̀, ó ṣàìsí.
Owó ọmọ tẹ́ bí lè ló ṣàìsí yẹn. Ok, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ìyìn béèrè nǹkan kan mọ́, ìbéèrè nǹkan kan mọ́. Mo yọ̀ǹda yín, ẹ máa lọ. Sàámú.
Ojú òní.
Ok sir, yes. Ẹgbẹ́rún sí máìkì, ẹ sọ̀rọ̀ sókè, ọmọ Nàìjíríà fẹ́ gbọ́ yín, inú tó ti rún wọn.
Ẹjọ́ Karimot, Karimot ni mo mú wá. Èmi pẹ̀lú ẹ̀ àtijọ́ fira wa sílẹ̀ láti bí ọdún 6, ṣùgbọ́n
Ẹ jẹ́ Sàámú wọlé o, ìfẹ́ wọn fa lẹ́rìn. Ẹ jẹ́ Sàámú wọlé, ẹ jẹ́ Sàámú wọlé, Sàámú oníròyìn, ẹjọ́ wọlé, ìfẹ́ wọn fa lẹ́rìn. Kí Kàrímọ́ ṣe, ẹ lọ straight.
Ṣùgbọ́n láti bí Ọmọ méjì ló bí fún mi.
Ọmọ mélòó Kàrímọ́ bí fún yín? Àwọn ọmọ yẹn ń kọ́?
Ìkan ti kú nínú wọn.
Ìkejì ń kọ́?
Kejì náà, accident ni wọ́n jọ ní papọ̀ ní inú BRT line l'Ékòó. So ìkan kú, ìkejì tí ó dẹ̀ tún wà láàyè. Nígbà tí mo máa pe àwọn family mi pé kán lè attend sí mi, so ẹyọ kan tó ṣẹ́kù kò tún jẹ́ ká rí i. Ó ní ó wà ní youth tó wà. Àwọn ẹbí mi bi léèrè pé ṣé káwọn yọjú sí ibo ló gbé wà. Ó ní kí wọ́n má bọ́dà ń pa ọ̀rọ̀ òun. Ìjẹ́ ọmọ ńkọ́? Ó ní ọmọ wà. Ibo lọmọ gbé wà káwọn rí ọmọ sójú? Ó ní ó wà ní youth. Adé youth, àárí ọmọ. Àwa padà lọ sí ibi tíṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n ibi tíṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, àwọn ọlọ́pàá tó attend síbẹ̀, ó jẹ́ police station ilé epo tó súnmọ́ area yẹn. Nígbà tá a máa dé police station yẹn, àwọn police station yẹn, wọ́n bi mí léèrè pé kí ni tó ṣẹlẹ̀. Mo ní nípa ọ̀rọ̀ àwọn ọmọ méjì kan tí wọ́n l'accident, pé mi ni bàbá wọn. Wọ́n wá ní à
Àlejò rẹ wọ́n àlejò títí ń lọ ni wọ́n palẹ̀ mọ́ fún.
èèyàn ní bàbá Èèyàn ní bàbá ọmọ méjì ni.
Mo gbọ́ yóò jẹ.
Wọ́n dẹ̀ béèrè orúkọ mi. Orúkọ tí wọ́n filẹ̀ ní hospital àti tó filẹ̀ station yẹn, orúkọ mi ni wọ́n fi sílẹ̀. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá yẹn jẹ́ kó yé mi pé ọ̀tọ̀ ni ẹni tó wá claim.
Mo gbọ́ yín, mo gbọ́ yín, mo gbọ́ yín.
Wọ́n ní ọ̀tọ̀ lẹni tó wá claim ọmọ. So wọ́n dẹ̀ pé nọ́mbà ìyá àwọn ọmọ yẹn. So ìyá ọmọ yẹn jẹ́ kó máa yé àwọn.
Ọ̀tọ̀ lẹ́ni tó wá claim ọmọ lọ́sípítù lọ́dọ̀ Pólísì.
Ọ̀tọ̀ lẹni tó wá claim. Ọ̀tọ̀ lẹni tó wá claim.
Ọmọ méjì ló bí fún ọ?
Ọmọ méjì ló bí fún Wọn l'accident.
Wọ́n l'accident. Ìkànjọ́ ló ń pè.
Ìkànjọ́ ló ń pè.
Wọ́n wá ní ọ̀tọ̀ lẹ́ni tó wá claim.
Ẹ ló wá claim ọmọ, nítorí ìgbà tèmi àti ẹ̀ta fira sílẹ̀ láàrin bíi ọdún 6, bíi ọdún bíi 3, èmi pẹ̀lú ẹ̀ àṣìjọ máa ń ríra wa pẹ̀lú ọmọ tí màá fún wọn ní Owó. So láti bí ọdún 2 sẹ́yìn, mi ò kàn tiẹ̀ mọ ibi tí ó gbé gbà papọ̀ mọ́ àwọn ọmọ. So àwọn ọ̀rẹ́ mi, nítorí ibi tí mo gbé náà, mo ti kúrò lérí abẹ yẹn nítorí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí mi. Ilé mi jóná, ibi tí mo gbé ń gbé ó jóná, mi ò rí property kankan mú kó bẹ̀. So àwọn ọ̀rẹ́ mi tí wọ́n á mọ̀ pé ọmọ tí ó ṣaláìsí kí àwọn ni ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, wọ́n ṣàbẹ̀rẹ̀ sí wá mi. Ọjọ́ Monday ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Ọjọ́ Wednesday níjọ́ tí àwọn yẹn rí mi, wọ́n wá jẹ́ kó yé mi pé ẹnìkan ń wá mi ní area Agége o. So ìgbà tí mo máa fi yọjú sẹ́ni yẹn, ẹni yẹn túfọ̀ ọmọ yẹn fún mi. So ìgbà tí wọ́n máa túfọ̀ ẹ̀ fún mi, òun ni mo fi pe àwọn parent mi. So gbogbo wọn dẹ̀ wà ní ọjọ́ kejì ọjọ́ yẹn. Daddy mi ló kọ́kọ́ wá. So ìgbà tí daddy mi wá, mo ṣàlàyé fún wọn. Àwọn padà lọ sí Abẹ́òkúta padà ní ọjọ́ kejì. Wọ́n tiẹ̀ pé family àwọn bàbá ọmọ yẹn, wọ́n dá wọn lóhùn dá pé bàbá yẹn bá wọn sọ̀rọ̀ tó gentle. Ṣùgbọ́n nígbà táwọn àbúrò mi papọ̀ máwọn ẹ̀gbọ́n mi tí gbogbo wọn dé, tí wọ́n béèrè nọ́mbà ìyàwó mi ní ọwọ́ mi, mo fún wọn nọ́mbà. So àwọn yẹn tiẹ̀ pè ìyàwó mi pé okay o, àwọn fẹ́ gbọ́ àlàáfíà ẹ̀ àti nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sáwọn ọmọ, pé wọ́n lẹ́nu ìkan ti ṣaláìsí ni wọ́n, pé ìkejì tó kù àwọn fẹ́ rí i. Ó ní kó má bọ̀dá ń pa ọ̀rọ̀ tóun. Wọ́n lọ́mọ ń kọ́, ó lọ́mọ wà ní youth, pé ká lọ wò bẹ́ẹ̀. A lọ sí youth, àárí ọmọ. So a wá padà wá sí ilé epo. Ilé epo yẹn láti wá lọ sí station, ibi tí àwọn tó wá attend sí wọn láti station yẹn. So àwọn yẹn ló wá jẹ́ kó yé wa pé à, kí ni orúkọ mi? Mo sọ orúkọ mi fún wọn. Wọ́n wá ní à, èmi ni really bàbá ọmọ nìyẹn, pé orúkọ mi ni wọ́n fi lẹ́ni hospital àti ní station yẹn, ṣùgbọ́n ọ̀tọ̀ ní ẹni tí àwọn san owó fún, pé nítorí gọ́ọ̀mẹ̀ntì ti sanwó papọ̀ máwọn LASTMA ìgbà kan àwọn kan, ṣùgbọ́n àwọn ò bọ́dá lórí owó. Ọmọ kejì tí ó ṣẹ́kù ká tiẹ̀ wo àlàáfíà ẹ̀, ó ní mo wá fi torí ẹ̀ wá tó.
Àti báwo nìyẹn?
Láti bí oṣù kan àti bí ọ̀sẹ̀ kan nìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀.
Sísìn báyìí?
Sísìn, ṣùgbọ́n láti ọjọ́ ọ̀nà àárín ọ̀sẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, òun láti wá sí prógámù yìí, ṣùgbọ́n
Ẹ rí ìyàwó yẹn?
Àrí sójú báyìí, ọmọ gan mi ò tí ì fojú kàn.
Níbo ni ilé wọn?
Èkó ni ó gbé ń gbé.
Ni wọ́n ń gbé?
Èkó náà lèmi náà ń gbé. Sọ ọlá pé àwọn parent mi, àwọn àbúrò mi máa wọn fa ẹ̀gbọ́n mi, Ìbàdàn bíbá ni wọ́n wà. Àwọn
Ẹ jọ̀ọ́, ṣé ẹ ní fọ́tò ìyàwó yín yẹn?
Mi ò ní fọ́tò ẹ̀, ṣùgbọ́n nọ́mbà ẹ̀ wà lọ́wọ́ mi.
Ó sọ lọ gbé ọmọ, ọmọ ẹyọ kan tó tún kù.
Ọmọ ẹyọ kan tó ṣẹ́kù.
Ọ̀tọ̀ lẹ́ni tó wá claim ẹ̀.
Ẹ nítorí gbogbo gbàtẹ́mi pẹ̀lú ẹ̀jọ̀ wà láàrin bíi 6 years tí mo ti fi sílẹ̀, mọ́là kan ló ń fẹ́. So ṣùgbọ́n kò wà nílé mọ́là yẹn, ilé àwọn parent ẹ̀ ló wà. Ìgbà yẹn mo sì máa ń yọjú sáwọn ọmọ mi, ṣùgbọ́n láàrin bíi ọdún 2 sẹ́yìn, mi ò kàn ṣàìdé rí mọ́. So àwọn èèyàn tó wá tú fún àwọn ọmọ yẹn fún mi lọ́wọ́ á jẹ́ kó yé mi pé ó tútù wà lọ́dọ̀ ẹnìkan tó ń fẹ́ ipa. Àwọn ọ̀dẹ̀ mọ̀ pé ó kó àwọn ọmọ yẹn náà dání lọ sí ibi tí.
Ẹnìkan kò wá mọ ibi tó wà báyìí?
Ẹ̀mi ò mọ ibi tó gbé wà, ṣùgbọ́n mo mọ family house wọn, mo dẹ̀ mọ nọ́mbà ẹ̀.
Níbo ni family house wọn wà?
Ayége ní family house ẹ̀ wà.
Ó yá, kí ni orúkọ rẹ̀?
Kàrímọ́tù lórúkọ ẹ̀.
Kárí.
Ọmọ Pópọ́lá.
Nìbàdàn?
Bá mi nọ́mbà ẹ̀ ní Èkó, Èkó, Èkó.
Karimot Raifu ọmọ Pópóọlá, kò sí fọ́tò rẹ̀ ń bí?
Kò sí fọ́tò ẹ̀ níbà, nọ́mbà ẹ̀ wà lọ́wọ́ wa.
Wọ́n ní Agége lẹ́kọ̀ọ́ ó ní àwọn family ẹ̀ wà, àwọn òbí ẹ̀. Àdúgbò wo lágége?
Ní Àtúbàjẹ́ Street.
Àtọ́bàjẹ́ Street. So mọ̀ bẹ́ẹ̀, Àtọ́bàjẹ́ Street ní Agége. Karimot Raifu ọmọ Pópóọlá ní Àtọ́bàjẹ́ Street lágége. Gbogbo ẹ̀yin tí ẹ bá bá wa mọ̀ wọ́n, ẹ dákun, ẹ bá wa sọ fún wọn.
Ọkọ ẹ̀ ń jẹ́ ọkọ tó tí ó lọ claim àwọn ń jẹ́ Mìrìndà, orúkọ ní claim ẹ̀ wọ́n kàn máa fi ń pè ní gáréjì ní Òkè Kòtò.
Tó lọ claim ọmọ.
Tó lọ claim ọmọ.
Èyí tó kún sẹ́yìn tó wà ní. Ó yá, ó yá, ẹ mọ̀ bọ̀. Àwọn gbọ́ yín mà, ó yá.
Ìgbà tá a dé kò tíṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, a pe nọ́mbà ẹ̀, a ní pé a fẹ́ rí. Ó ní ká má rí òun. Ok, ọmọ kejì ńkọ́? Ó ní ọmọ kejì wà. Ibo ló wà? Ó ló wà lọ́sípítù. Ibo ló wà lọ́sípítù? Ó ní bàbá ọmọ ọmọ bíi tí ó wà. Meanwhile, kò sọ fún bàbá ọmọ nǹkan tó ṣẹlẹ̀ gangan. Ìta làwọn ti ń gbọ́ pé àwọn ọmọ wọn ni wọ́n ní accident ní ọjọ́ tíṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Kò pè wọ́n gan lórí fóònù pé nǹkan bàbá ṣe àwọn ọmọ tán fi lọ sin ọmọ yẹn.
Ìgbà táwa máa dé station yẹn ni wọ́n sọ fún wa pé ọkùnrin kan ló mú wá, pé àwọn ọlọ́pàá yẹn sọ pé àwọn tún gbé pé báwo ni surname àwọn ọmọ ṣe pa ní kò ṣe papọ̀ mọ́ ti bọ̀bọ́ yẹn. Máa yẹn sọ fún wọn pé surname bàbá tòun ni wọ́n ń jẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n ṣàfi sanwó fún wọ́n ṣàní wọ́n sanwó ìtànà fún àwọn family yẹn tá a ṣàfi wá sílé. Àwọn tí ẹ wà fún owó bọ́mọ kejì, a ní kó jẹ́ ká rí, kò jẹ́ ká rí. Ibo lọmọ yìí wà? Ó ló wà pẹ̀lú òun. Tá a bá fẹ́ rí akádó di Tuesday, láti Ìbàdàn kádó di Tuesday. Bá ṣe ń bọ̀ lóye kò lẹ́yìn ọjọ́ Saturday yẹn, ibi báyìí la gbà wá straight.
Karimot Raifu ọmọ Pópóọlá Lágége. Karimot Raifu ọmọ Pópóọlá Lágége. Ọmọ Nàìjíríà gbọ́dọ̀ rí ọ o. Ọmọ èyí tó kú ta náà gbòkú fún?
Àmọ́ kankan pa àmọ́ kankan.
Èyí tó wà láàyè náà wọ́n á fún yín.
Àrí rárá, àti ìrí.
Tó bá jẹ́ pé ẹ̀yin kọ́ lẹ lọ́mọ, kó sọ fún wa.
Nǹkan táwa Nǹkan táwa náà fẹ́ Nǹkan táwa náà wá fún nìyẹn, pé tó bá pàwọ́ kọ́ la lọ mọ́.
Kó já ṣe DNA test náà. Kámẹ́ntọ́ lọ́mọ náà. Kó sọ náà.
Kó jẹ́ ká mọ̀, torí ìgbà táwọn ọmọ yẹn wà lọ́dọ̀ wọn, wọ́n ti kọ́kọ́ máa wọn lọ sọ́dọ̀ ọ̀dọ̀ daddy wa lábẹ́òkúta. Ó lọ fìjà má àwọn ọmọ yẹn kúrò bẹ́ẹ̀ náà ni tó fi ká àwọn ọmọ yẹn sọ́dọ̀.
Kò sébu tí ò bu wọn. Ọmọ yẹn lo 1.5 years yẹn, àkọ́bí mi yẹn lo 1.5 years tó ti bẹ̀rẹ̀ school lọ, nítorí tí kọ́kọ́ ń lọ school. Ọlájà tó ń ṣẹlẹ̀ láàrin mi àti ẹ̀ náà mo fi mú ọmọ yẹn lọ, ṣùgbọ́n kò jẹ́ kí n sinmi rárá rárá.
Tí Karimot Raifu ọmọ Pópóọlá ò bá yọjú, ó dé kó o. Àmọ́lé àwọn òbí rẹ̀ àbí?
Mọ̀lẹ́ àwọn òbí.
Ah, rárá, no, no, no. Eléyìí ọ̀bọ sọnù. Ẹ dìde.
Yes, sir.
Kò bọ́ sọnù, ẹ dìde. Ẹ dìde. Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú yín? Ẹ sọ́kọ̀ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Abdulhakeem Mashood.
Mr Abdulhakeem Mashood, ẹgbẹ́nu sí máìkì kẹ́ sọ̀rọ̀ sókè. Kí ló ṣẹlẹ̀?
Ní oṣù kejì ọdún yìí, mo lọ síbi iṣẹ́ ní alẹ́ ní ọdún 22. So nígbà wọn dẹ̀dẹ̀ ní ọdún 23, so ìyàwó mi ó dáhùn pọ̀pọ̀fù níjọ́ náà. So ó ti pé fóònù nìyẹn, àdàgbé hospital, àgbẹ̀ hospital mẹ́ta la gbé lọ. So wọ́n sàkù lọ́wọ́ kan, wọ́n wá pe àbáláyé náà tó jẹ́ pé nkẹ́ mo ti fẹ́.
Ọjọ́ mélòó lẹ fi tọ́jú ẹ̀kú tó jáde láyé?
Ọjọ́ tí mo lọ bí iṣẹ́.
Ọjọ́ tó rí fún ẹ náà ló kú?
Ọjọ́ tó fẹ́ náà ló kú.
Wow, hospital wo ló wá dákẹ́ sí?
A gbé hospital mẹ́ta. A kọ́ gbé lọ sí àdúgbò ọ̀dọ̀ wa Perfect, àdúgbò lọ sí Senate. For Senate, Sùwé là lò, Sùwé tó wà lórí yọ̀lẹ̀, Sùwé mi ò dákẹ́ sí. So nígbà tí
Kí ni wọ́n ló ṣe?
Wọ́n á pé wọ́n ní pé ìfúnpá ló ga, mo ti ń gbọ́. So kò dẹ́ lóògùn, kì í lo oògùn.
Ìyàwó yín èlò oògùn rárá?
Agídí ni àfi méjì máa mú la, yòókù kò ní lò mọ́. Bẹ́ẹ̀ sọ bá ti ní any problem, hospital yẹ kó máa lọ bẹ̀. Gbogbo bílì ni wọ́n máa ń ṣèjọ fún mi lọ́dún. So wọ́n sá kù lọ́wọ́ kan, mo pe bàbá láyé náà, bàbá yìí sá ti pe ilé. Mo ní pé mi bẹ́ẹ̀ ọmọ mi ti pe ilé, aṣá ìgbókù ẹ̀ lọ sí ilé ọ̀dọ̀ mi. So bàbá ní pé kí mo fi sílẹ̀. Bàbá yẹn di ayébọ̀ dìde, wọ́n dẹ̀ ti máa ń tẹ́ sílẹ̀. So wọ́n kí mo wẹ̀. Nígbà tí mo wẹ̀, wọ́n kí wọ́n má di o, kí wọ́n má di torí ìyàtọ̀ jẹ́ bí aláìná yẹn wọ́n ya wèdè pé bá máa lò kan lára ẹ̀ ni. So wọ́n tá dé lọ́wọ́ ọ̀lẹ́, lọ́wọ́ ọ̀sán, ọ̀rọ̀ ọlọ́mọdé, àwọn àbúrò ẹ̀ dé lọ́wọ́ ọ̀sán. Ìgbà tí ìyá ẹ̀ dé báyìí, wọ́n pè mí dà, wọ́n pa mí ni, wọ́n ṣe mí léṣe ni. Nǹkan báyẹn, àbáyẹn ti sápamọ́ kí wọ́n jáde síta, kí fi wọ́n sílẹ̀ pé kíní. So wọ́n kẹ́ gbogbo ara ẹ̀, wọ́n dẹ̀ bàbá wọ́n dẹ̀ gbogbo ara ẹ̀ yóò tọ́ pé kò sí kankan ní pé bá wọn sáládà àbí wọ́n fún ní ọ̀bẹ. So sa agbẹ̀lọ sí tẹ́, nígbà agbẹ̀lọ tẹ́, bàbá yẹn kì í má wọ, bàbá yẹn kì í má bọ́ ta o. Ìyá yẹn dà sí mílíọ̀nù sí ìjọ náà, wọ́n sá sapamọ́ bìkan títí títí tí wọ́n fi lọ sí. Nígbà tí wọ́n sí, tí wọ́n dé àti tẹ́, ní alájí ẹ̀ lò sí bọ́ta, nígbà bọ́ta àwọn sì mílíọ̀nù kí dúró nílé. Ọwọ́ kan sá àmì tó kú ọmọ lọ. Ìgbàtọ̀ dá ìyàsá, bàbá yẹn pé ìgbàtọ̀ yá, bàbá yẹn pé ìyá yẹn wá bá wọn, àní wọ́n kó ọmọ ọlọ́mọ lọ. Ìgbà yẹn báyìí èmi náà sick, mo láǹdì hospital. Ìgbà tó tún yá, a lọ sí lọ́dọ̀ wọn. Gbàtà dé lọ́dọ̀ wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ná mi, wọ́n gbá mi létí àtàwọn bọ́dà mi àti àwọn balámigun akú ní lọ́dọ̀ wọn. Ìgbà tó di pé ọpẹ́ díẹ̀, ó ṣe díẹ̀, wọ́n sáà dé sí ilé, mo tún padà sick. Nígbà tó wọ́n padà sick, tó pé ọ̀dẹ́ ibà yìí, wọ́n ní pé tó bá gbà wọ́n àgídìgbò, báwọn náà gbìmọ̀ sí wẹ́fìà ní Ògbómọ̀ṣọ́, ní sẹ́ òbí àwàdà ní ṣe ni. Ìgbà tó tún
Bàbá, kí lẹ bá wá?
So wọ́n sà kọ́ ọmọ mi lọ́jọ́ pé ọmọ yẹ ẹ bá mi gbà.
Ọmọ mélòó lọmọ rẹ tí wọ́n kó lọ?
Ọmọ mẹ́rin ló mọ mi, aláàjì.
Wọ́n kó ọmọ mẹ́rẹ̀ẹ̀rin lọ.
Wọ́n ti pín káàkiri, ìkan lẹ́kọ̀ọ́, ìkan nílọrin, àwọn tó wà lÓgbómọ̀ṣọ́ gan, wọ́n síkátà wọn káàkiri. Ẹ bá mi gbọ́ ọmọ mi.
Ìyàwó rẹ kú?
Bẹ́ẹ̀ ni, mo yẹ sí wedding, mo sí gbogbo ẹ̀.
Àwọn ìyàwó rẹ l'Ógbómọ̀ṣọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n wá kó ọmọ rẹ lọ?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá lọ fọ́mọ rẹ káàkiri?
Bẹ́ẹ̀ ni, mo wá lọ sí lẹ́njọ́ ní ọmọ yẹn ti sick, tẹ́pẹ́ ọmọ tẹ́pẹ́ máa lọ sí tẹ́pẹ́ school ti lọ gẹ́ private ni. Ọmọ yẹn ní pé tí bàbá mú òun, òun gbé kan jẹ àbí kí mọ́ òun gan mọ́ pé kínní.
Ìyẹn ọmọ tiẹ̀?
Bẹ́ẹ̀ ni, wọ́n á pé lọ́jà kan pé tí wọ́n ti wá máa pè é ìyàwó mi tí mo play tó mo gbọ́ ẹ̀ sí kọ́ọ̀dù, ó ní pọ́ ọmọ mi ọ̀dọ́ lọ́ọ̀yà pé mọ̀ pé lọ́ọ̀yà kí sọ àmì kí wàá fẹ́ kí pé táwọn ẹ̀sìn tẹ́tẹ́ gan fẹ́ tì mọ́lẹ̀ gan ni pé èmi wọ́n pa ìyàwó mi, ìlẹ̀ pa ìyàwó mi.
Kí ló kàn wá pẹ̀lú yẹn?
Ẹ bá ń gba ọmọ mi.
Kí ló kàn wá pẹ̀lú yẹn?
Bí ẹ̀kọ́ ibà gé wọn sọ skul ẹ̀ gan.
Gbọ́ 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 gbọ́, ẹni tó bá fẹ́ mọ kú tọ́pọ̀ ìyàwó rẹ, kó lọ sí hospital.
Mo jẹ́ ọmọ, mo jẹ́ ọmọ mi.
Ní sùúrù, ní sùúrù, má sunkún, má sunkún. Ẹni tó bá fẹ́ mọ kú tó pàyàwó rẹ, kó lọ sí hospital. Níbo ni ilé wọn l'Ógbómọ̀ṣọ́?
Agboolé Olókùúta.
Agboolé Olókùúta.
Bẹ́ẹ̀ ni, ìyá kejì náà tó mọ́ wọn mi sọ́dọ̀, ìyẹn wà ní wọ́n pè yẹn, ìyẹn wà sóko ní ó ní nígbà wọn bẹ̀ jẹ́ òní, ó ní mọ̀fọ́ kan ọ kí mọ̀fọ́ kan mọ́ yẹ.
Níbo ṣe kó ní wà?
Ògbómọ̀ṣọ́ náà wà.
Ògbómọ̀ṣọ́ náà ni?
Bẹ́ẹ̀ ni.
Ọmọ bíi tí ọmọ rẹ wà?
Mọ̀mọ́ bí táwọn méjì wà, mọ́ méjì òkú, ìkan wà lẹ́kọ̀ọ́, ìkan wà lọ́rin.
Wọ́n mú kan lẹ́kọ̀ọ́, wọ́n mú kan lọ lọ́rin.
Wọ́n ọ̀rọ̀ sùkúl mọ̀, ọ̀rọ̀ sùkúl mọ̀.
Wọn ò mú ọ lọ sùkúl mọ́.
Ọmọ yẹn pé àti wọ́n.
Agboolé Olókùúta l'Ógbómọ̀ṣọ́.
Ìjọ tó lọ́wọ́ jẹ́ ìgbà mi tó wọ́n lọ.
Agboolé Olókùúta l'Ógbómọ̀ṣọ́, ṣe Yorùbá yín sá?
Bí àjẹmí ni.
Agboolé Olókùúta l'Ógbómọ̀ṣọ́, Ògìdá, ṣé Yorùbá làwọn eléyìí sá?
Mo lè máa tọ́jú ẹ̀ fíyà ẹ̀bí fíyà jẹ̀yà òbí sí ẹ̀gẹ́ bí mo sì ṣe ẹ̀gẹ́ ilé.
Agboolé Olókùúta l'Ógbómọ̀ṣọ́, ẹ̀yin mọ̀ tó ń dára o.
Mo sì wẹ́rì fọ́tò wà bẹ́ẹ̀.
Ẹ̀yin mọ̀ tó ń dára l'Ógbómọ̀ṣọ́ o. Arákùnrin, fọkànbalẹ̀, mọ́ sunkún mọ́. Kí ló orúkọ àwọn tó gbọmọ náà rẹ lágboolé Olókùúta?
Àfá Bàṣírù.
Àfá tó ni wọ́n.
Àfá Bàṣírù ni àti ìyá Fatima, ìyá Soko ní Yakimu.
Àfá Bàṣírù l'Ógbómọ̀ṣọ́ lágboolé Olókùúta. Àfá Bàṣírù o, Àfá Bàṣírù l'Ógbómọ̀ṣọ́ lágboolé Olókùúta.
Fatima, ọmọ Fatima náà, ìyá ọmọ ìyá Akimu.
Fatima tó ní ìyá Akimu àbọ̀mọ ìyá Akimu?
Àbúrò ìyàwó mi yẹn jẹ́ Fatima ló kọ ẹ̀ jẹ́ ìyá Akimu àmọ́ pè.
Fatima ìyá Akimu l'Ógbómọ̀ṣọ́.
Ọ̀dọ̀ ẹni òfin wà.
Fatima ìyá Akimu ní Sẹ́kọ̀ ní l'Ógbómọ̀ṣọ́.
Ìgbà mi ẹ bá ń gbọ́ wọn mí.
Ògbómọ̀ṣọ́, bóòlù èèyàn ṣe ronú báyìí, Ògbómọ̀ṣọ́.
Ẹgbẹ́ mi tó wọn lọ́la jẹ́ méjì ọjọ́ ń gbé.
Lágbóolé Olókùúta lókè elérin.
Lókè elérin.
l'Ógbómọ̀ṣọ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀yin agboolé Olókùúta lókè elérin l'Ógbómọ̀ṣọ́, ẹ pè Fatima tí ń gbèsè kó ní o, ẹ pè àfáà kiri.
Àfáà Bàṣírù.
Àfáà Bàṣírù o.
Àfá Bàṣírù.
Ẹ pè àfáà Bàṣírù o.
Olówó mi.
Ògbómọ̀ṣọ́ jìnnà síbàdàn mọ́ o.
Ìkan wà lọrin.
Gómìnà ti lọ ọ̀nà sẹ́yìn lágbàdébẹ̀, ẹ gbàlejò. Ojú dúdú yín o, ẹ gbàlejò. Àfáà Bàṣírù, ọ gbàlejò. Fatima tí ń gbèsè kó ní l'Ógbómọ̀ṣọ́, ọ gbàlejò. Agbóńdé Olókùúta lókè ẹlẹ́rìn l'Ógbómọ̀ṣọ́ wà láì, ẹ gbàlejò. Dídí ọkùnrin dídé, irú ọ̀dàdà wọnú, irú ọ̀dàdà wọnú, irú ìwà ojú dúdú, ìwà ìmọ̀kan, ìwà rẹ̀ òsì wọ́n ni wọ́n wù l'Ógbómọ̀ṣọ́ náà. Ẹ sì gba ọmọ mẹ́rin lọ́pàá, ṣé lọ́pàá ọmọ yín ni? Sẹ́yìn lẹ́nu ọmọ ni wọ́n tá a bá gba ọmọ òun. Má worry, má worry, má worry, má sunkún mọ́. Láago bọ́ bá ti lù. Tí ò sí nǹkan àmọ̀ rí yín.
Kó má bàa sí ní sáré ṣéun.
Yes ma.
Ẹ máa mọ̀ ọ́n ṣe, ojú òní tìyìn.
Àmín ya Allah.
Ẹjọ́ ọkọ mi ni mo mú wá, Hamidu Awali, ló gba ọmọ méjì lọ́wọ́ mi, tó dẹ̀ ní mi ní fojú rí wọn mọ́ láéláé.
Èyí àwọn èèyàn mọ̀ tí ń sóògùn lò Nàìjíríà, abẹ́ economy ní affect wọn ni. Irú tí ń ṣe wọ́n l'Ógbómọ̀ṣọ́ bọ̀ tó ti ń sa Hamidu Awali náà. Kí ló dé o tó fi lóòní fojú rọ ọmọ mọ́? Ṣé ìyá rẹ̀ ló bí fún ni, àbábúrò rẹ̀ obìn, àbẹ́gbọ̀n rẹ̀ obìn ló fi lóòní fojú rọ ọmọ tó bí mọ́?
Ìyá ọkọ ló bí fún un. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé láti bí ọdún 5 lèmi àti ẹ̀ ti depart. Mo wà pẹ̀lú àwọn ọmọ mi tí mo dẹ̀ ń tọ́jú wọn. Bọ̀ ó máa ń fi wọ́n threaten mi gan pé ilé àwọn ilé eléṣù làwọn, tí mo bá kọ̀ tí mi kọ́ ọmọ kalẹ̀, ó máa pa wọ́n mọ́ mi lọ́wọ́. Mo dẹ̀ ń fàdúrà jagun.
Mo lẹ̀ ní.
Mo ń tọ́jú àwọn ọmọ mi. Bọ̀ níjọ́ kan ló wá after gbà tí èyí àkọ́bí tó kọ́kọ́ mú tó sick, òun ló wá. Ó wá bá mi, ó ní ẹnìkan nínú jàmá àwọn pé ẹni yẹn ń wọ́ ọmọ.
So wọ́n ní ìdọ̀ ọmọ òun fẹ́ mú èyí àkọ́bí tó ti tó bí ọmọ ọdún 8, ó lọ pọ́dún 8 báyìí kóun fẹ́ mú lọ.
Ọmọ tiẹ̀ ní ó fún wọn.
Mo dẹ̀ sọ fún mo ní màmá rò ó. After àgbà yẹn, ó tún jí wá láàárọ̀ ọjọ́
Ó kúrò wọn náà, wọ́n fẹ́ fọmọ rẹ fẹ́ tí ò ní ìwọ náà máa rò ó.
Ó ti máa wá ṣerú ẹ̀ náà tẹ́lẹ̀, tá a wá bẹ́yẹn tá a lọ tí ò ní padà wá mọ́.
Tó ń bọ̀ lọ́wọ́ rò sí báyìí o. Tó o ti gbà wọ́n fún
Bọ̀ ìgbà tó ṣàpadà wá, èmi lọ torí mo máa ń báwọn èèyàn fọ aṣọ, fọ ilẹ̀ ni. Mo lọ gbowó aṣọ tí mo fọ̀. Kí n tó dé níbi tí mo fọ ọmọ sí, ó ti wá mú èyí àgbà. Ó dẹ̀ fohùn sílẹ̀ pé tí mi bá fìkejì lóun lọ́wọ́, òun á pè pa. So wọ́n dẹ́ wá sí ilé ọ̀dọ̀ wa, wọ́n ṣàṣefà kejì lé lọ́wọ́ nìyẹn tó rárá ọmọ yẹn ò yá.
Ìwọ náà bá sáré amú lọ. Kọ́mọ́ bá
Sickness yẹn pọ̀ gan tó jẹ́ pẹ̀lú gan ti ń ba èmi gan pé kọ́mọ yẹn má lọ kú mọ́ mi lọ́wọ́.
Lẹ́ni.
Làwọn èèyàn mi fìfẹ́ kan ní kí n fẹ́ kan gbé lọ tó wọ́n fáwọn ọmọ yẹn wà láàyè mi gan.
Tánra rẹ̀.
Ó ń dà mí láàmú gan lórí àwọn ọmọ. Bọ̀ lẹ́yìn ìgbà tí mo gbé fún tán, èyí tó mú lọ sí Ìṣàgámù, Ìṣàgámù ló mú èyí àkọ́bí lọ.
Malaria ọmọ
Èyí tó mú lọ sí Ṣàgámù wà bẹ́ẹ̀, wọn ò jẹ́ kí n rí i. Èyí èkejì, mo lọ sọ́dọ̀ ìyá ẹ̀, mo lọ wò, ara ọmọ yẹn ti yá. Bọ̀ ìjọ́ kẹta tí mo padà lọ, ṣe nìyẹn tún káṣọ mọ́ mi lọ́rùn pé kí n má wàá wọ ọmọ mi mọ́, pé láyé láyé mi gbọ́dọ̀ wá wọ ọmọ mi mọ́. Tí mo bá tún padà wá, nǹkan tó jù mí báyìí kí n fara mọ́. Wọ́n dẹ̀ sọ pé wọ́n le gan nílé wọn, torí ó sọ fún mi pé kí n lọ bèrè lọ́wọ́ yóò òun ẹnìkan tó mọ́ ọmọ lọ bẹ́yẹn lọ́dún, àwọn ọmọ mẹ́ta ló kó lọ, ó nìkan kó sómi, ìkan kú, ìkẹta tó kù yóò kú yóò yè ni wọ́n gbé wá sílé àwọn sókè ọmọ Nàìjíríà kan gbá mi. Ó ní mi ní fojú kan ọmọ mi, èmi dẹ̀ fẹ́ máa rá àwọn ọmọ mi o, kó jẹ́ kí n máa rí wọn. Tó bá yẹ pé kó má wà lọ́dọ̀ mi mọ́, mo gbà bọ́, kó jẹ́ kí n máa rí wọn, kí n máa gbọ́ wọn, tó rẹ́mi mi ò sinmi, ọkàn mi ò balẹ̀ láti bí oṣù 3 tó ti káwọn ọmọ mi lọ, mi rí wọn.
Kí ló porúkọ ọkọ rẹ o?
Hamidu ni o, Hamidu Awali, takoto lé wọn, Yaskolomi wọ́n ń pè ya rẹ̀.
Yaskolo ìyá.
Yaskolomi wọ́n ti pè lẹ́nu ìgbà tí mò ń wá síbí yìí.
Yaskolomi.
Bẹ́ẹ̀ ni sà.
Yaskolomi.
Yaskolomi yẹ.
Yaskolomi.
Yaskolomi wọ́n mọ̀ sí ń takoto.
Yaskolomi.
Skolomi ni.
Yaskolomi.
Skolomi ni o.
Takoto wà?
Lọ́jà àbá ló wà.
Ọjà àbákẹ́ náà.
Bẹ́ẹ̀ ni sà. Lẹ́nu ìgbà tí mo wá síbí, aláàjì, wọ́n ti pè é.
Ọjà àbá. Ọjà àbákẹ́.
Wọ́n pè é ní láyéláyé wọn kán máa pè mọ́ amúlẹ́tà lọ, kò gbà lẹ́ẹ̀mejì.
Yaskolomi.
Yaskolomi ìyá rẹ̀.
Ìyá skolomi. Bóòlù wọ́n á pè skolomi, pè skolomi.
Skolomi ni, skolomi ìyá ẹ̀.
Ìyá skolomi náà sọ̀rọ̀ tiẹ̀ lọ. Ìyá skolomi.
Skolomi ìyá rẹ̀, takoto lé wọn o.
Ìtakótó lọ́jà àbá.
Ìtakótó lọ́jà àbá. Bẹ́ẹ̀ ni sà, lọ́jà àbá.
Ìtakótó lọ́jà àbá. Ìyá skolomi.
Ìyá skolomi.
Kí ló pọ̀ kọ́ ọkọ?
Hamidu, Hamidu wọ́n mọ̀ sí.
Iṣẹ́ kí ni Hamidu ṣe?
Ẹ wo, iṣẹ́ rẹ̀ pọ̀ bọ́, ọ̀kadà ló ń gùn ní ìsinyìí. Wọ́n dẹ̀ tún máa ń pè ní dọ́fọ̀ níbi tí ń gbé.
Dọ́fọ̀.
Dọ́nfọ̀.
Dọ́lfọ̀.
Ẹ dọ́nfọ̀ wọ́n ṣe máa ń pè nìyẹn. Nílùú Péjú ló ń gbé.
Dọ́fọ̀.
Ẹ dọ́nfọ̀.
Ó ṣubú.
Ẹ ó ṣubú.
Ó ṣubú lóòótọ́. When dọ́fọ̀ fall, tó fi orí gbálẹ̀.
Ó fi gbà ẹgbà aláàjì, ẹgbà mí.
Hamidu ọmọlé Takoto lọ́jà àbá, ọmọ ìyá skolomi. Hamidu don fall, don fall lórí ọ̀kadà. Hamidu, you don fall?
Ó fọ́.
Okay. So ẹgbọ́n ni ìyá skolomi wà?
Ọjà àbá náà wà.
Ọjà àbá ni wọ́n wà.
Bẹ́ẹ̀ ni sà.
Ọjà àbá ló ti lọ wọ́ ọmọ rẹ?
Ọjà àbá ni mo ti lọ wò tí wọ́n ti pè mí lé mi lórí pé kí n má wàá wò mọ́.
Tí ìyá skolomi ti ní kọ́ mọ́ wàá wò mọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ah,
Ètò yẹn tí wọ́n gbé lọ síbi tí wọ́n gbé lọ, wọn ò jẹ́ kí n tiẹ̀ gbúrò òun rárá rárá.
Hamidu ọba, Hamidu ó tiẹ̀ wá bí?
Ó lóun ò ní wá o.
Yóò wá.
Tọ́lá ti lọ síbì kan náà, wọ́n pè sí kò yọjú.
Yóò wà níbí, Hamidu ń bọ̀.
Aláàjì kò ní wá, ó ti lóun ò ní wá.
Sọ nígbà tí orí Hamidu tamidu don fọ yẹn tó fọ yẹn, ìwọ náà fọ pẹ̀lú ẹ̀ ń gbà orí ẹ̀ náà gbálẹ̀ pẹ̀lú tiẹ̀. Mo léèyàn wà òní òní wá.
Yes sà.
Ṣé wọ́n ló ní remote control ayé rẹ̀ lọ ni?
Ah, èmi kọ́ mi ní.
Ẹ kí wọ́n á ní, àbí ìwọ náà fẹ́ di skolomi ni?
Àwùsùlùlà.
Ah, kí ni ìtumọ̀ skolomi tán pè Hamidu?
Wọ́n ń ta ẹ̀wà ńgbà kan wá ní ẹ̀wà yẹn máa ń lómi, so àwọn tó bá ti fẹ́ ra ẹ̀wà wá ní kí wọ́n á fún ẹ̀ skólómi làwọn fẹ́ o, skólómi tó lómi làwọn fẹ́ náà ṣe wá pé wọ́n ní ìyá
Ìyá àtàgẹ́ ni ìyá Hamidu náà, ìta náà ti ń tẹ̀wà bí?
Èmi ò wọ́n ti bẹ́ẹ̀ tẹ̀ mọ́ bí tí wọ́n ti ń tà.
Ìyá skolomi.
Sáwọn pé wọ́n pé wọ́n yà skólómi torí èmi ò bá wọn lórí ẹ̀wà títà.
Gbogbo èèyàn ló mọ̀ pé skolomi náà ń
Gbogbo èèyàn ló mọ̀ wọ́n lọ́jà bá ní ìyá skólómi ń ta kó.
Kí ni wọ́n wá ń tà báyìí?
Wọ́n ń ta búrẹ́dì, wọ́n ń ta gàrí, bí wọ́n ṣe ń tà ní ìsinyìí ni.
Ìyá skolomi ń ta kótó.
Lọ́jà àbá.
Bẹ́ẹ̀ ni sà.
Hamidu don fall.
Don fall ni.
Fall Hamidu. don Fall.
No fall. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Hamidu, àrètí rẹ Ọlágídígbò ìyàsíkò lómi, wọn náà ti pè yín, wọn náà ti pa Hamidu náà. À ń retí yín o, ẹ yọjú sí wa. Ọjọ́ wo ni iṣẹ́ ọba sì wà pọ̀ wájú báyìí? Ọjọ́ wo ni mọ́gàjí? Ọjọ́ Monday. Kí náà ṣe Monday? Ṣé Tuesday là ń ṣí ààfin wa? Wednesday ni. Ẹ̀ kán wá ní ẹ̀ kán wá Tuesday. Hamidu, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Hamidu don fall, ìyá skolomi, ọmọ Nàìjíríà fẹ́ rí yín. Ẹ yọjú sí wa lọ́jọ́ Tuesday láago 10 láàárọ̀. Ẹ ṣé. Dídé.
Ẹ ṣé sà. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ó wà lọ́kọ mi ni.
Mi lọ́kọ mi o, mo ti fa àwọn ọmọ mi sọkọ.
Ọba ọmọ méjì náà ló bí mi.
Mẹ́ta ni wọ́n.
Àmẹ́tẹ̀ẹ̀ta ló wà lọ́wọ́.
Irọ́, ìkan wà lọ́dọ̀ mi.
Ìkan wà lọ́dọ̀.
Mo bí kẹta fún.
Ó kọ́ lónìí kẹta.
Bẹ́ẹ̀ ni sà.
Méjì tí ọ̀dọ̀ rẹ̀ ló kù.
Ọ̀dà rẹ̀ fún mi.
Ok.
Yóò fún mi.
Skolomi, skolomi.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ dábọ̀, ẹ má bá mi tẹ̀lé ìkànnì yìí ní kọ̀ọ̀kan. Subscribe button ni ẹ má bá mi tẹ. Gbogbo àwọn èèyàn tó ń bẹ lé, tó ń bẹ lóko àtẹlé, tó ń bẹ lókè òkun, ẹ má bá mi tẹ subscribe button. Ẹ má bá mi share fídíò mi lógúnlógún, ẹ pín fún gbogbo mùtúmù wa. Ẹ̀kọ́ ńlá bẹ́nu rẹ, gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ àrífikọ́gbọ́n àti gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbì tó máa yani lọ́nu, tó tún máa tọ́ni sọ́nà, ìní mà ń bẹ nínú fọ́nrán yìí. Ẹ mà ṣeun tẹ́ ẹ bá mi ń tẹ̀lé ìkànnì yìí o. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùwà. Ire ní ó tún padà bá yín o.